À ń kí yín káàbọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun sórí ètò yín, ètò wa, CV Gist Yorùbá, ètò tí a ti ń mú àwọn ìròyìn ìdánilárayá wá fún yín láti ọ̀dọ̀ àwọn gbajúmọ̀ òṣèré, olórin àti àwọn tí wọ́n ń kó ipa ribiribi lórí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí social media influencers. Orúkọ tèmi, bí ẹ ṣe mọ̀, ní Adénìkẹ́ ọmọ bàbá Yorùbá. Ẹ máa bá wa ká lọ. CDQ pé Burna Boy fún àìbọ̀wọ̀ rẹ̀ sí Ọbáfẹ́mi Martins. Gbajúmọ̀ olórin tí a mọ̀ sí CDQ Yẹ́yẹ́, òun ni ó pe Burna Boy yìí o, tí ó jẹ́ olórin bákan náà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, lórí àìbọ̀wọ̀ rẹ̀ fún agbábọ́ọ̀lù àgbáyé àti ti Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Ọbáfẹ́mi Martins, ìyẹn Ọba Go. Kò ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí ó ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ àìbọ̀wọ̀ Burna Boy sí Ọbáfẹ́mi Martins, ṣùgbọ́n lórí ẹ̀rọ ayélujára aláfẹyẹkọ tí a mọ̀ sí Twitter ní CDQ ti pe Burna Boy, tí ó sì kọ síbẹ̀ wípé kí gan-an ni ó ń ṣe akọrin yìí tí ó fi lè ṣe àìbọ̀wọ̀ sí Ọba Go, tó jẹ́ pé kò ń ṣe ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣùgbọ́n ti àgbáyé. Ó tún wá tẹ̀síwájú láti sọ wípé ṣé ẹ̀rù ò tilẹ̀ ba Burna Boy ni, àbí báwo ni ó ṣe ń sùn ní ìlú Èkó yìí láìsí ìrònú kankan lórí bí ó ti ṣe ṣe àìbọ̀wọ̀ sí Ọbáfẹ́mi Martins. Ó wá kọ síbẹ̀ wípé ó yẹ kí Burna Boy àti àwọn ọmọ rẹ̀ kí wọ́n lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọba Go, ìyẹn Ọbáfẹ́mi Martins, nítorí pé kò ń ṣe ọmọ kékeré. Bẹ́ẹ̀ ni Ọba Go, ìyẹn Ọbáfẹ́mi Martins, kì í ṣe ẹgbẹ́ Burna Boy tàbí ẹnì kankan, nítorí pé Èkó ni wọ́n ń pè bí, àti pé pàápàá tí a bá ń sunkún, ó yẹ ká máa ríran. Oníṣòwò àṣà Tóyìn Láwàní ṣe àfihàn irun tó jẹ́ ₦4 million, ó ní Cardi B ni ó ṣe okùnfà rẹ̀. Gbajúmọ̀ oníṣòwò oge àti àṣà èyí tó ń jẹ́ Tóyìn Láwàní ni ó ṣe àfihàn irun kan o nígbà tó ń ṣe ọjọ́ ìbí 39 rẹ̀, ìyẹn 39 years old, tí ó sì ṣe àfihàn irun yìí, tó ní pé irun yìí jẹ́ àpapọ̀ irun orí méje láti fi ṣe irun orí ẹnìkan ṣoṣo, tí irun náà sì jẹ́ iye mílíọ̀nù 4 náírà. Kò wá tán síbẹ̀, ó ní pé ìdí àti ìwúrí irun náà wá láti ọ̀dọ̀ gbajúmọ̀ akọrin ti ìlú òkèèrè Amẹ́ríkà, ìyẹn Cardi B, wípé òun gan ni ó ṣokùnfà irun tí òun ṣe yìí. Ó tún wá sọ wípé irun yìí kì í ṣe irun lásán, wípé irun olówó ńlá ni tí ó sì yẹ fún èèyàn ńlá bíi ti tòun. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ ná, irun olówó ńlá fún ọjọ́ ìbí 39, ìyẹn 39 years old, irun mílíọ̀nù 4 náírà lórí èèyàn kan ṣoṣo. Báwo lẹ ti ṣe rí sí, ẹ̀yin aráalé? Davido fèsì sí akọrin ìlú òkèèrè Enisa. Arábìnrin tí ó jẹ́ akọrin ìlú òkèèrè ní Amẹ́ríkà tí a mọ̀ sí Enisa ni ó sọ wípé òun ṣetán, òun sì wà ní ọ̀nà lọ sí Atlanta báyìí láti lọ ṣe fídíò àgbéléwò orin kan pẹ̀lú Davido, tí àkọlé orin náà sì jẹ́ Ìyípo Ìfẹ́, ìyẹn Cycle of Love. Ó wá tẹ̀síwájú láti sọ síbẹ̀ wípé òun lóòótọ́ lóòótọ́, orin yìí jẹ́ ìyípo ìfẹ́ lóòótọ́. Davido wá fèsì, ó dáhùn, ó sọ wípé àkójọpọ̀ wàhálà mìíràn tún leléyìí o, pẹ̀lú rògbòdìyàn bí wọ́n ti ṣe rí òun àti arábìnrin Mia Yafia ní ìlú òkèèrè, tí wọ́n sì sọ wípé òun fẹ́ arábìnrin náà, wípé ṣé tí wọ́n bá tún rí òun pẹ̀lú akọrin Enisa yìí, pé ṣé wọ́n ní rò bóyá wípé àwọn fẹ́ ara wọn ni. Àmọ́ ṣá, táwọn èèyàn bá ti lè sọ pé ẹ̀ ń fẹ́ ara yín, ó ní àwọn ìrírí kan tí ènìyàn máa rí ní àárín ọkùnrin àti obìnrin kí wọ́n tó lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ ń fẹ́ ara wọn. Nítorí ìdí èyí, arákùnrin àti olùkọrin Davido nílò láti mọ bí ó ṣe máa ṣe ìwọléwọ̀de pẹ̀lú obìnrin, àti pé pàápàá àgbéléwò orin lásán ni arábìnrin yìí sọ síbẹ̀, tí àkọlé rẹ̀ sì jẹ́ Ìyípo Ìfẹ́, ìyẹn Cycle of Love. Mo lérò pé ẹ gbádùn àwọn ìròyìn tá a máa fún yín lónìí lórí bí CDQ ti ṣe fa Burna Boy fún àìbọ̀wọ̀ rẹ̀ fún agbábọ́ọ̀lù Nàìjíríà àti àgbáyé, ìyẹn Ọbáfẹ́mi Martins Ọbago, àti bí arábìnrin aṣaralóge Tóyìn Láwàní ti ṣe ṣe irun mílíọ̀nù 4 fún ọjọ́ìbí rẹ̀, àti bí Davido ti ṣe fèsì sí akọrin ìlú òkèèrè Enisa wípé ṣé wàhálà mìíràn tún kọ́ leléyìí tí wọ́n bá rí òun papọ̀ pẹ̀lú obìnrin yìí, lórí ọ̀rọ̀ wípé òun ní obìnrin àfẹ́sọ́nà míì yàtọ̀ sí Chioma yìí tó ti fún ní àrídájú wípé òun ni ìyá ọmọ òun àti ìyàwó òun. Láti lè máa rí àti gbádùn àwọn ìròyìn báyìí sí, ẹ lọ sí àwọn orí ìṣọwọ́ wa ní orí Facebook àti Instagram, cameraboy.tv Yorùbá, àti ní orí YouTube, Cameraboy TV. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọmọ Bàbá Yorùbá. Ó dàbọ̀.